Ìgbà ń gbà mí lọ́wọ́, ó sì máa gbà fún mi. Ohun tó lè
Tí ẹ máa wá nǹkan kan ṣe in any form of position, I think it's greatly appreciated.
Fúráyè ìsìn tẹ́yìn tí kẹsẹ́ òṣì wá tẹ́ fi wá fi da ilé ayé rú tí ò sówó mọ́, kò sọmọ ṣo tí yó mọ́ o, ọmọ ṣo ti jẹun ni.
Lákàáyé ọ̀ṣìmọ́lẹ̀.
Abẹ́rìn lọ ni.
Ìwọ ló máa rìn lọ.
Onípa ọ̀rọ̀ yín ni òde o.
So èmi ò kì í ṣe family yìí tí mi fi lè gbọ́rọ̀ family ó dà confidential ẹ̀ gbogbo. The earlier you started believing that kò sáyé ìwé kankan mọ́, the better for you.
Mọ́mí ẹ̀ ń kọ́.
Ìyá rẹ̀ wo ló ń béèrè?
Àmọ́ tó bá wá kọ̀ láti ṣe eléyìí, ó fara mọ́ gbogbo ohun tí wọ́n bá ń sọ sí ọ ni o. Ẹ.
Ọjọ́ alẹ́ kọ́lọ́ umbrella tó mọ̀ pẹ́rù